Ìdí tí wọ́n fi ń pè mí ní ìyá Sisi Quadri náà ni wípé èmi àti ẹ̀ a jọ ṣiṣẹ́ nínú iṣẹ́ Alhaji Yekini Ajílẹ̀yẹ tó jẹ́ ọkọ mi. So òun ló ṣọmọ mi nínú iṣẹ́ yẹn nígbà náà. Àti ìgbà yẹn làwọn náà tí ń pè ní ọmọ Oyíbóyí. Ó dàbí ìgbà tí Kọ́lédowó tó ṣọmọ mi tí wọ́n ń pè mí ní ìyá Kọ́lédowó, ìyá Kọ́lédowó. Bóun náà ṣe ṣọmọ mi nínú fíìmù yẹn nìyẹn tí gbogbo ayé fi mọ̀ sí ìyá Sisi Quadri, ìyá Sisi Quadri. Orúkọ mi ni Alhaja Sherifat Ajílẹ̀yẹ tí gbogbo èèyàn ń pè ní Oyíbóyí, ìyá Kọ́lédowó. Ìdí tí wọ́n fi ń pè mí ní ìyá Sisi Quadri náà ni wípé èmi àti ẹ̀ a jọ ṣiṣẹ́ nínú iṣẹ́ Alhaji Yekini Ajílẹ̀yẹ tó jẹ́ ọkọ mi. So òun ló ṣọmọ mi nínú iṣẹ́ yẹn nígbà náà. Àti ìgbà yẹn làwọn náà tí ń pè ní ọmọ Oyíbóyí. Ó dàbí ìgbà tí Kọ́lédowó tó ṣọmọ mi tí wọ́n ń pè mí ní ìyá Kọ́lédowó, ìyá Kọ́lédowó. Bóun náà ṣe ṣọmọ mi nínú fíìmù yẹn nìyẹn tí gbogbo ayé fi mọ̀ sí ìyá Sisi Quadri, ìyá Sisi Quadri. Kó tó wá máa lọ Sisi Quadri yẹn, Quadri gangan ni a lò fún. But ìgbà tó máa ṣe ti ẹ̀ náà, òun náà wá sọ di Sisi Quadri. Èèyàn tí mo lè ṣàpèjúwe ni wípé ọmọ dáadáa ni. Ara ẹ̀ dẹ̀ máa ń yọ̀ mọ́yàn. Ó dẹ̀ ní respect, ó ní àpọ́nlé lára. Torí pé bó ṣe máa ń ṣe wérewère yẹn, kò ṣe pé tó máa ń fi yájú sí yàn. But tó bá dé inú iṣẹ́, ó lè bú yàn, ó lè ṣe tàbí kó fẹ́ ṣàwàdà, kó máa fa àwàdà yẹn náà bú yàn tí wípé ó ti di ẹ̀jẹ̀ àbímọ́, ó ti darapọ̀ mọ́ lára. Bí kí èèyàn dórí stage kó máa act nísìnyí. Ṣé mo pé act bó ṣe ṣe, but bó ṣe rí yẹn, ọmọ dáadáa ni. Kì í ṣe ọmọ tó máa ń yájú sí yàn. Ó dẹ̀ lápọ́nlé èèyàn lára. Kódà gbogbo wa tó wà lọ́dọ̀ wa tí a jọ ń ṣiṣẹ́ pẹ̀lú Alhaji Ajílẹ̀yẹ, kò rí mi fín rí, kò dẹ̀ kí máa rí èèyàn fín. Ọmọ dáadáa ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọdún eléyìí tá ṣẹ̀ṣẹ̀ mú yìí, a tí ríra. Ṣùgbọ́n last year yẹn a ríra torí pé a jọ lọ ya iṣẹ́ kan ní Òṣogbo. Iṣẹ́ yẹn jẹ mọ́ iṣẹ́ àwa ara wa náà tó jẹ́ pé a jọ ń ṣiṣẹ́ náà lájọ ní iṣẹ́ yẹn. But wọ́n pè wá sí location yẹn, èmi àti ẹ̀ a pàdé ńbẹ̀. Ibẹ̀ mo lè sọ pé a ti ríra gbẹ̀yìn. Èmi náà lọ sí Òṣogbo, a lọ ya àwọn iṣẹ́ kan. Ká ní mo wá dé sí Èkó ní ibi alẹ́ àná. Mo kàn wà nínú ilé mi, mò ń rest pé à, màá ti lọ ṣe wàhálà, èèyàn á sùn. Àwọn kan bẹ̀rẹ̀ sí ní pè mí. Àwọn kan pè mí láti Ìlọrin. À, Alhaja, mo dẹ̀ kí wọn bó ṣe máa ń pè èèyàn gbá mi. Ẹ ǹlẹ́ o, mo bá sọ̀rọ̀, wọ́n dẹ̀ dá wọn lá. Àwọn máa rí kíní kan lórí platform, wọ́n ní Sisi Quadri. Mo ní Sisi Quadri báwo? Mo sì lọ sí Òṣogbo, mo ṣẹ̀ dé lánàá ni. Tó bá jẹ́ pé ó sick, màá ti gbọ́ ní Òṣogbo tí mo wà. Ẹni kankan tí ẹ sọ̀rọ̀ nípa pé ó rẹ̀, pé àá ẹ gbọ́ ní ó rẹ̀ Sisi Quadri, kíní kan mi gbọ́ nǹkan kan. Ah, mo ní kò lè jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ṣe. Mo bá ń wò. Ọmọ mi kan bá pè mí láti Abidjan pé Alhaja, mò ń rí nǹkan kan nísìnyí. Ṣé ẹ lọ́wọ́ torí mi ò tan fóònù. Ah, mo lẹ́ni kan ti pè mí o. Mo jẹ́ kí n tan fóònù mi kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo bá dé mú fóònù, mo bá tàn. Títàn tí máa tàn báyìí, mo kàn ń wò lọ, mo kàn rí pé wọ́n ti gbé sórí platform gan. Wọ́n ti gbé sí, ah, Sisi Quadri RIP, Sisi Quadri RIP. Ó rẹ̀ mí sára ni. Mo kọ́kọ́ jókòó náà pé ah, kí.
Kí tún lè lè? Kí ló ṣẹlẹ̀ yìí? Báwo ló ṣe jẹ́? Mo bá pe àwọn ọmọ mi ní Òṣogbo ní, mo máa rí nǹkan kan bí nísìnyí. Sisi Quadri wọ́n máa kọ́ pé ó ti kú báyìí. Wọ́n ní báwo náà ṣe ń wò lọ́wọ́lọ́wọ́ ni. Mo pe àwọn ìpá wọn ṣe ní ká pé àbí mi rí nǹkan bá mi. Ah! Hey! Bọ́lá tó já sí. Kó Ọlọ́run Olódùmarè kó má ṣàánú wa. Kó ṣàánú gbogbo wa. Torí pé kí ni, ẹ̀dìyẹ Ọlọ́run ni wá. Ìgbà tó bá wùn ló máa ń mú wa. Ẹlòmíì ìrọ̀lẹ́ ni, ẹlòmíì àárọ̀ ni, ẹlòmíì alẹ́ ni. Bó bá ṣe wọn Ọlọ́run ló máa ń ṣọlá. Tó bá dẹ̀ sọ wípé èèyàn ti dé bus stop, kò sí ẹni tó lè dá onítọ̀hún dúró. Kó fi Ghana must go báyìí, kí wọ́n fi gbówó dé hospital pé àyè máa bá mi tọ́jú lágbájá, ẹ bá mi tọ́jú ẹ kó má kú. Tó bá ti dé bus stop, ó máa dúró ni. Kò sí nǹkan tá a rí ṣe. Torí pé kálukú wa láti dágbádá kú. Ọjọ́ tó bá dẹ̀ tí wọn Ọlọ́run ló máa sọ pé ìwọ ló kàn, ìwọ ló kàn. Mo dàgbà kò kàn, mo jẹ́ ọmọdé kò kàn. Ọmọ tá ń bí lóòjọ́ gan, tí Ọlọ́run bá sọ wípé kò ní dúró ṣọjọ́ méjì, ó máa kú. A fi gbogbo ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ló sọ wípé àsìkò ikú Sisi Quadri ó ti tó, kó máa bọ̀ lákàtà òun kó wá sinmi. Àárín nǹkan ṣe síkú. Nǹkan tí mo kàn mọ̀ ni wípé kí Ọlọ́run lọ́jọ́ èní kó bá wa pa àṣìṣe rẹ̀ rí. Torí pé kò sí ẹni tó wà láyé tó máa lóhùn láṣìṣe. A lè rìn kó rí má mì. Ọlọ́run nìkan lọba tí ò ní ṣe àṣìṣe. Ṣùgbọ́n gbogbo àwa ẹ̀dá èèyàn, a ní àṣìṣe. Lẹ́yìn pé ẹni tó bá ti lọ báyìí, ká bẹ Ọlọ́run, ká tọrọ àforíjì fún un. Torí pé kò sí ẹni tó mọ ohun tí kálukú ṣe. Èmi nísìnyí mo jókòó yìí, bóyá mo ti búyàn láàárọ̀ yìí, ẹ mọ̀. Bóyá mo ti bá yàn jà, ẹ mọ̀. Ṣùgbọ́n tí ikú bá ti dé báyìí, a máa bẹ Ọlọ́run fún gbogbo ẹni tó bá ti lọ ni pé ìwọ Ọlọ́run, bá wa ṣe kú ní ìsinmi fún un, kó lè bá wa dáríjì. Gẹ́gẹ́ bí ẹ̀sìn Mùsùlùmí wa, a máa ń tọrọ ìdáríjì ni fún gbogbo ẹni tó bá ti lọ. Mo gbàdúrà wípé Ọlọ́run lọ́jọ́ èní kó bá ṣe kú ní ìsinmi fún Sisi Quadri, kó bá pa àṣìṣe rẹ̀, kó bá tẹ sáfẹ́fẹ́ rere. Ẹ bá wo nínú àwọn ẹgbẹ́ òṣèré tó ti lọ, oríṣiríṣi nílùú tí àwọn èèyàn ti kú. Kì í ṣe Òṣogbo nìkan. Àìmọye ibi tó ti kú, bóyá láti Ìbàdàn, bóyá láti Ògbómọ̀ṣọ́, bóyá láti Ìlọrin, káàkiri láti jápọ̀ nínú iṣẹ́ orí ìtàgé tí à ń ṣe. Tí a bá wà wò, ọ̀pọ̀lọpọ̀ ìlú náà làwọn èèyàn ti kú. A ṣe program kan níjó ní. Nígbà tí wọ́n to gbogbo àwọn tí wọ́n kú sí pósítà tí mo wò wọ́n báyìí, mo ní, "À, àwọn èèyàn ti lọ nínú ẹgbẹ́ òṣèré." Kì í ṣe Òṣogbo nìkan. A kàn lè wò wípé bóyá Murphy tó ṣẹ̀ṣẹ̀ kú àti irú Sisi Quadri náà tó ṣẹ̀ṣẹ̀ kú yìí. Àìmọye ìlú káàkiri káàkiri tó jẹ́ pé àwọn eléré orí ìtàgé wa yìí wọ́n ti kú. Tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti kú. Kí Ọlọ́run kó bá wa dẹ̀lẹ̀ fún gbogbo wọn. Kì í ṣe pé Òṣogbo nìkan tí wọ́n kàn jẹ́ wípé ó súnmọ́ra ni. Murphy náà ni o. Àtàwọn tó ti lọ káàkiri ìlú tó jẹ́ pé gbogbo wa náà àjọ ń ṣe eré orí ìtàgé. Mo gbàdúrà pé kí Ọlọ́run bá dẹ̀lẹ̀ fún gbogbo wọn.